Ṣé ẹ ti gbọ́rọ̀ burúkú tọkùnrin yìí ń sọ sáwọn èèyàn lórí ọmọ tí Priscilla Òjó bí? Nítorí ọmọ rẹ̀, Ìyábọ̀ Òjó ti tẹkọ̀ létí lọ sí Canada. Èyí làwọn àṣírí tẹ́nikẹ́ni ò tí ì sọ fún yín nípa bí Priscilla ṣe gbé oyún rẹ̀ pamọ́ títí tó fi bímọ. Èyí lohun táwọn èèyàn ń sọ nípa ọmọbìnrin yìí. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ ṣe ń ka ìròyìn yìí, òṣèré ilé wa táwọn èèyàn ti ń pè ní Grandma tó sexy báyìí, Ìyábọ̀ Òjó ti tẹ ọkọ̀ bàálù létí. Ó ti ń lọ sórílẹ̀‐èdè Canada níbi tọ́mọ rẹ̀ obìnrin tó ṣèyàwó láìpẹ́ yìí, Priscilla Òjó, bímọ sí láti lọ́ọ́ bá aṣọ lọ́jọ̀jọ̀ ọmọ. Lásìkò tó ṣeré yìí wà ní pápákọ̀ òfurufú ló ti ṣe fídíò kan tó sì ń sọ nínú fídíò náà pé "Grandma tó sexy, ẹ wo grandma tó sexy." Ṣòkòtò búlúù àti ṣáàtì funfun lòṣèré yìí kó sí, àfi bí ọlọ́mọge. Bẹ́ẹ̀ ló ń ṣàfihàn bó ṣe ń lọ sí pápákọ̀ òfurufú títí tó fi wọnú ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì àti bó ṣe ń jayé ọlọ́ba nú ọkọ̀ òfurufú náà kó tóó gbéra. Àwọn kan sọ pé orílẹ̀-èdè Canada lọmọbìnrin yìí bímọ sí, nítorí lẹ́yìn tó bímọ tán ni fídíò ìgbà tó balẹ̀ sí orílẹ̀-èdè náà gborí ayélujára kan. Obìnrin tó máa ń pera rẹ̀ ní àǹtí ìyá ìyàwó, Lọlá Àlàó, tóun náà jóṣèré ṣùgbọ́n tó ti forílẹ̀-èdè Canada ṣe bùgbé báyìí ló wá pàdé Priscilla ní pápákọ̀ òfurufú tó sì kí i káàbọ̀ sórílẹ̀-èdè náà. Tẹ́ ò bá gbàgbé, alẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù tá a wà yìí láriwo gba ìgboro kan pọ́mọbìnrin náà ti bí ọmọ ọkùnrin. Ìyàlẹ́nu ńlá níròyìn náà jẹ́ fọ́pọ̀ èèyàn nítorí kò sẹ́ni tó fi bẹ́ẹ̀ rí Priscilla nínú oyún rárá. Bó tilẹ̀ jẹ́ páwọn ọ̀mọ̀ràn kan tó máa ń mọ oyún ìgbín nínú ìkarahun ti ń gbépò yí ẹnu látìgbà tó ti ṣèyàwó ní Nàìjíríà pọ́mọbìnrin náà ti lóyún, ṣùgbọ́n pé èèyàn ni ò lè fìdí eléyìí múlẹ̀. Wọ́n kàn ń gbàdúrà fún un pé kọ́lọ́run sọ̀ ọ́ láyọ̀ náà ni. Táwọn míín sì ń sọ pé irọ́ ni àwọn aláhesọ tó ń sọ pé ó ti lóyún ń pa. Ṣùgbọ́n arẹwà ọmọbìnrin yìí àti ọkọ rẹ̀ tó fi mọ́ Ìyábọ̀ Òjó tó jẹ́ ìyá ìyàwó da ọ̀rọ̀ náà rú mọ́ àwọn èèyàn lójú. Táwọn kan bá ń sọ pé ó lóyún lónìí, àwọn kan á tún máa bá ara wọn jiyàn pé kò sí oyún nínú rẹ̀. Èyí ṣẹlẹ̀ nítorí àwọn aṣọ tí ọmọbìnrin yìí máa ń wọ̀ àti bó ṣe kó ara rẹ̀ pápá kò jẹ́ kí oyún náà hàn síta rárá. Kódà lásìkò ìgbéyàwó rẹ̀, télọ̀ tó rán àwọn aṣọ rẹ̀ ṣe é débi pé inú rẹ̀ ò yọ síta rárá nú àwọn aṣọ náà. Yàtọ̀ sí eléyìí, ọ̀pọ̀ ọgbà tí ọmọbìnrin náà bá gbé fídíò tàbáwọn àwòrán rẹ̀ jáde, àwọn àwòrán tó ti yà tẹ́lẹ̀ kó tó lóyún ló máa ń gbé sórí ayélujára. Èyí kò jẹ́ kí ọ̀pọ̀ èèyàn mọ̀ pó ti di abara méjì. Gbogbo àwọn aṣọ táwọn èèyàn nírètí pé olóyún kò lè máa wọ̀ ni ọmọbìnrin yìí ń wọ̀, tó sì tún ń wọ bàtà tó ga, èyí tí ò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ láàrin àwọn tó bá lóyún láti wọ̀. Òun ni ọ̀rọ̀ pó bímọ ṣe bọ́ ọ̀pọ̀ èèyàn lójijì tí wọ́n sì ń jiyàn láàrin ara wọn ńgbà tó gbé àwòrán pé òun ti lóyún jáde. Ṣé ọ̀pọ̀ ni òkúkú mọ̀ pé ńgbà tó gbé àwòrán oyún náà jáde, ó ti bímọ ọkùnrin làǹtìlanti ńgbà náà. Níṣe làwọn kan ń sọ pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, bó ti bímọ kẹ̀, nígbà wo ló ṣègbéyàwó, àti páwọn rí ikùn rẹ̀ ńgbà tó ṣègbéyàwó, kò sóyún ńbẹ̀, àfi bíi páwọn lọkọ tó fẹ́ sílé tó ń bá a kájọ àtòṣù. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé níṣe làwọn ń sáré lọ yẹ àwọn fọ́tò ìgbéyàwó rẹ̀ wò láti rí àrídájú pé ikùn rẹ̀ fáláǹgbà náà. Ńlá àríyànjiyàn bá bẹ́ sílẹ̀. Àfìgbà tí Priscilla jáde pẹ̀lú àwọn fídíò tóun àtọkọ rẹ̀ ṣe lásìkò tó lóyún náà, tó sì tún gbé àwọn àwòrán kan tó ti yà ńgbà tó wà nínú oyún síta gẹ́gẹ́ bí ẹ̀rí pé lóòótọ́ ló lóyún ọ̀hún tó sì bí fúnra rẹ̀. Èyí kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ṣóbìnrin tó jẹ́ ọmọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ní Kẹ́mi Olúnlọ́yọ̀ ti jáde ńgbà kan tó sì sọ pé Juma Jux tó jẹ́ ọkọ ọmọ Ìyábọ̀ Òjó kò lè fún obìnrin lóyún. Ó ló ti fi nǹkan ọmọkùnrin rẹ̀ ṣoògùn owó. Bẹ́ẹ̀ ló ní Priscilla pàápàá ó lè bímọ. Bó tilẹ̀ jọ pọ́pọ́ èèyàn ni kò gbé léyìí gbọ́, àwọn kan sì tún ro ọ̀rọ̀ náà lẹ́ẹ̀mejì pé àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Èyí ni ayọ̀ ṣe gbọ́ ọkàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn nígbà tí wọ́n gbọ́ pé ìyàwó tó rẹwà dáadáa yìí ti bí ọmọkùnrin, tí ọ̀pọ̀ èèyàn sì ń dáwọ́ dùnú bíi páwọn gan tàbí ọmọ wọn ló bímọ. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ìyá ìyàwó pẹ̀lú àwọn tọkọ-tìyàwó yìí ni ò lè pa ìdùnnú wọn mọ́ra. Níṣe ni wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tí oníkálukú wọn sì ń kọ̀rọ̀ dúpẹ́ lóríṣìíríṣìí sáwọn tọkọ-tìyàwó yìí àti Ìyábọ̀ Òjó pé Ọlọ́run ò dojú tì wọ́n. Nípa ti Ìyábọ̀ Òjó, ohun tọ́pọ̀ èèyàn ń sọ ni pé pẹ̀lú bó ṣe rí ẹgbẹ́ kan tóun náà máa ń sọ̀rọ̀ lórí ayélujára kò ṣe fìbò, tó jẹ́ pé gbangba ló sì máa ń ṣépè fún Ìyábọ̀ Òjó àtọmọ náà, tí ó sì máa sọ àwọn ọ̀rọ̀ tí ọ̀pọ̀ máa ń sọ pé kò yẹ kí abiyamọ máa sọ nípa ìyá àtọmọ. Ọlọ́run rọ́ ìpè náà dànù, ó sì jẹ́ kí ọmọbìnrin yìí rù láyọ̀, ó sì sọ̀ láyọ̀. Ẹlòmíì tún sọ pé irú oore báyìí ni kọ́lọ́run ṣe fóun o, nítorí pé bí wọ́n ṣe ń ṣépè lé ìyá àtọmọ yìí lórí ni èpè náà ń di ire.
tí oore lóríṣiríṣi ń wọlé tọ̀ wọ́n. Ó ní àsìkò tí èpè náà le gidigidi ni Priscilla àtọkọ rẹ̀ ń rọ́nà lọ, tí wọ́n ń gbaṣẹ́ lóríṣiríṣi, tókìkí ọmọkùnrin náà sì ń kàn sí lórí orin tó ń kọ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló sì rí fún Ìyábọ̀ Òjó náà, nítorí lásìkò náà ló ń di aṣojú iléeṣẹ́ lóríṣiríṣi. Tọ́lọ́run sì tún wáá fi oore ọmọ tuntun pa àwọn ọ̀tá wọn lẹ́nu mọ́ báyìí. Ẹnu làwọn èèyàn sì dàbò àwọn èèyàn tó ń sọ pé ó ti lóyún kó tó ṣègbéyàwó. Èyí ni wọ́n fi sáré wá ṣègbéyàwó náà, pé kàkà kírú ẹni bẹ́ẹ̀ bóníre yọ̀, ọ̀rọ̀ tí ó kàn ló ń toko wálé sí. Ọ̀pọ̀ ló yin Ìyábọ̀ Òjó láwo pókú ọ̀rọ̀ ọmọ pẹ̀lú bóun pàápàá ṣe pa ọ̀rọ̀ náà mọ́ tí ò sọ ọ́ jáde títí dìgbà tí ọmọbìnrin yìí fi bímọ. Fáwọn tó bá rántí, lásìkò tó ń ṣe àṣekágbá ìgbéyàwó náà lórílẹ̀‐èdè Tanzania tí ijó ti wọ Priscilla lára tó sì bẹ̀rẹ̀ sí fò sókè, níyà rẹ̀ fetí kò létí tó sì ń sọ fún un pé kó yéé fò sókè, kó yéé fò sókè. Èyí táwọn èèyàn fi ń fura ńgbà náà pé ó ṣeé ṣe kí ọmọbìnrin náà ti lóyún níyà rẹ̀ fi ń kìlọ̀ fún un. Ṣùgbọ́n àwọn míín ní kò rí bẹ́ẹ̀ nígbà náà. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń sọ pé káwọn èèyàn fi ti ọmọbìnrin yìí àti ọkọ rẹ̀ ṣàwòkọ́ṣe o. Ẹni tó sọ̀rọ̀ náà sọ pé àwòkọ́ṣe ńlá làwọn tọkọ-tìyàwó yìí o. Ó lóhun tí wọ́n bá fẹ́ kí àwọn èèyàn rí ni tọ̀hún máa rí. Ohun tí wọ́n bá fẹ́ ká mọ̀ nípa ìgbéyàwó wọn nìkan ni wọ́n máa ń gbé síta fún wa láti rí. Ó lóhun tó dáa ni bí wọ́n ṣe ń gbé fọ́tò àtijọ́ tí wọ́n ti yà jáde, tí wọ́n sì ṣí ojú àwọn èèyàn kúrò lára wọn tí wọn ò fi mọ̀ pé ìyàwó ti lóyún títí tó fi bímọ. Ṣùgbọ́n o, bí wọ́n ṣe ń kí ìyá ọlọ́mọ àtìyá rẹ̀ pẹ̀lú gbogbo ẹbí wọn kú ewu, ọ̀tọ̀ lójú tí ọkùnrin kan fi wo ọ̀rọ̀ náà ní tiẹ̀. Ìmọ̀ràn ló sì mú wá fáwọn obìnrin tí wọ́n ń tilé ọkùnrin kan bọ́ sí òmíì. Ọ̀rọ̀ burúkú ló fi gbá wọn lórí. Ó ní kí wọ́n wo ti Priscilla kí wọ́n fi kọ́gbọ́n. Nínú ọ̀rọ̀ tí ọkùnrin tí wọ́n ń pè ní Martins náà kọ sórí ìkànnì rẹ̀ lórí ayélujára ló ti sọ pé ọ̀pọ̀ àwọn obìnrin ni wọ́n ń bá Priscilla yọ̀pọ̀ lóyún, ṣùgbọ́n ńṣe làwọn ń ṣẹ́ tí wọ́n dànù nítorí irúfẹ́ ọkùnrin tí wọ́n yàn láti tẹ́ ara wọn sílẹ̀ fún. Ó ló jẹ́ ohun tó ṣe ní láàánú pé bó ṣe wu àwọn obìnrin ni wọ́n ń lo ara wọn lórí ọ̀rọ̀ ìbálòpọ̀, ṣùgbọ́n ìbálòpọ̀ kì í ṣe fún àwọn òpònú, nítorí kì í ṣe fún ìgbádùn nìkan ló wà fún bí ó ṣe láti bímọ sáyé. Ó wáá gba àwọn obìnrin níyànjú pé kí wọ́n ronú wò kí wọ́n tó máa la itan wọn sílẹ̀ fún ọkùnrin. Ní báyìí, ọ̀pọ̀ àwọn òṣèré ẹlẹ́gbẹ́ Ìyábọ̀ tó jẹ́ ìyá ìyàwó ni wọ́n ti ń kí kú oríire tí wọ́n sì ń bá aya yọ ọmọ tuntun náà. Lára àwọn tó ti dá Ìyábọ̀ Òjó ní báríkà tí wọ́n sì ti yọ̀ pẹ̀lú rẹ̀ ní Dayọ̀ Amusa, Tóyìn Abraham, Táwà Ajíṣefínní tó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣebùgbé, ọ̀rẹ́ Priscilla, Ẹniolúwa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdúrà làwọn èèyàn ń gbà fún Priscilla báyìí pé Ọlọ́run yóò wo ọmọ náà o, yóò sì lọ́wọ́ rere lẹ́yìn.